Síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà a wà lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lójú òpó YouTube. Bákan náà ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Aṣọ́lé goalkeeper àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà fún Super Eagles, Dosu Joseph, ló ti sọ̀rọ̀ ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ní ohun àmúyẹ láti gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Ivory Coast, ìdíje tí yóò máa gbìnàyà nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Dosu Joseph, ẹni tó pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà gba àmì ẹ̀yẹ wúrà gold níbi ìdíje Olympic ti Atlanta 96, tó sọ di mímọ̀ pé tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bá ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ní orílẹ̀-èdè Ivory Coast, àti pé tí wọ́n bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà dáadáa lórílẹ̀-èdè Ivory Coast, wọn yóò dé ibi tó lápẹẹrẹ níbi ìdíje náà. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí A pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè bíi Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n yóò máa gbá ni yóò máa wáyé lọ́jọ́ 13 oṣù kínní ọdún 2024, níbi tí wọ́n ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, Wesley Sneijder, ló ti sọ di mímọ̀ pé ohun tí kò bá ojú mu tó ní bí wọ́n ṣe kọ̀ láti fún òun ní àmì ẹ̀yẹ Ballon d'Or lọ́dún 2010, èyí tí wọ́n lọ gbé fún Messi lọ́dún 2010. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù Lionel Messi ló gba àmì ẹ̀yẹ Ballon d'Or pé mẹ́jọ ní ọdún yìí. Wesley Sneijder, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán, pé lótìtọ́ ni ọ̀rọ̀ náà fa awuyewuye ní ọdún 2010, ṣùgbọ́n òun kò rí ti ariwo náà rò torí àmì ẹ̀yẹ àjùmọ̀gbà bíi ti ife ẹ̀yẹ Champions League ló ṣe pàtàkì sí ju àmì ẹ̀yẹ àdánìkangbà tí òun gbà àbí tí ẹnìkan gbà, èyí tí wọ́n pè ní Ballon d'Or. Sneijder ló gba ife ẹ̀yẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lọ́dún 2010 lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá Jose Mourinho. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn orílẹ̀-èdè rẹ̀ Netherlands, pé láti dé ìpele àṣekágbá final níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2010, níbi tí wọ́n ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ náà sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain pẹ̀lú àmì ayò 1-0. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Xavi Hernandez, ló ti kọrin fún agbábọ́ọ̀lù rẹ̀ Joao Felix látàrí bí ó ṣe fi góòlù rẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lọ́jọ́ àìkú Sunday àná, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 1-0. Xavi Hernandez, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, pé inú òun dùn sí agbábọ́ọ̀lù náà fún ohun tó ṣe lórí pápá, àti pé agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Joao Felix ló ti ń ṣe dáadáa bọ̀ láti pápá ìgbáradì. Bákan náà ló mẹ́nuba ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin agbábọ́ọ̀lù náà àti agbábọ́ọ̀lù Joao Cancelo, èyí tí wọ́n fi hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó sọ di mímọ̀ sí iwájú pé Joao Felix ló jẹ́ agbábọ́ọ̀lù tó yàtọ̀ látàrí bó ṣe ń ṣe iṣẹ́ takuntakun lórí pápá ìgbáradì. Agbábọ́ọ̀lù Joao Felix, ọmọ orílẹ̀-èdè Portugal, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látinú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àdéhùn àyálò. Bákan náà ni ìròyìn eré ìdárayá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ni yóò máa padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lọ́dún 2024 tí àdéhùn àyálò rẹ̀ bá ti tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lẹ́yìn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur tó yọrí sí àmì ayò 3-3 lọ́jọ́ àìkú Sunday àná, Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, ló ti di ẹrù ẹ̀bi àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà lé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lórí. Pep Guardiola, ẹni tó sọ gbólóhùn yìí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé irúfẹ́ ìwà àwọn agbábọ́ọ̀lù rẹ̀ yìí ló wáyé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́sẹ̀ tó kọjá. Ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kí wọ́n ti fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur látìgbà tí wọ́n ti lé iwájú, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù rẹ̀ kọ̀ láti ṣe ojúṣe wọn lórí pápá. Lákòótán, Pep Guardiola, ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti bára wọn ní ipò kẹta lórí tábìlì ìdíje EPL, ló sọ di mímọ̀ pé ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ti jáwé sóbì láti rí pé wọ́n rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù àwọn agbábọ́ọ̀lù tó ṣe gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọn yóò máa tẹ̀síwájú pẹ̀lú èròǹgbà láti gba ife ẹ̀yẹ FA Cup ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún irú rẹ̀ nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ìpele kẹta ìdíje ife ẹ̀yẹ FA Cup. Ìyíkoto fún ìpele kẹta ìdíje náà ló wáyé lọ́jọ́ Àìkú Sunday àná nínú oṣù kejì ọdún 2014 níbi ìdíje ife ẹ̀yẹ FA Cup ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lásìkò tí wọ́n kojú ara wọn gbẹ̀yìn, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 2-1. Ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n gba ife ẹ̀yẹ náà gbẹ̀yìn, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield Town, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United yóò máa fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti gba ife ẹ̀yẹ ìdíje náà lọ́dún 2013, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Wigan Athletic. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Preston. Ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Everton. Ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur yóò máa gbiná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Burnley, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àti ikọ̀ agbábọ́ọ̀lù Sunderland yóò máa jọ wàákò pọ̀ lórí pápá ní ìpele ìkẹta ìdíje ife ẹ̀yẹ ìdíje FA Cup. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe sójú òpó ìkànnì YouTube wa tí a pè ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ẹ máa yáṣẹ́.